Àwọn àtẹnu ò lè ṣe kán má jà. Àwọn àtẹnu bọ́n ṣe súnmọ́ra wọn tó, àmọ́ ọba òkè nìkan ló mọ bọ́n ṣe ń parí ẹ̀. Ló dífá fún ọ̀rọ̀ èmi Abdulganiyu Akànní Ọláyínká àti Alhaji Taiwo Hassan Ogogo. Àsìkò ìgbà tí àárẹ̀ kékeré tó ṣẹlẹ̀ sí Alhaji Taiwo Hassan Ogogo, oníkálukú ló kàn ń sọ oríṣiríṣi. Ó gbé gbaná, kò gbé gbaná, ó gbé kókín, kò gbé kókín, ó bọ́ símọ́ nínú, kò bọ́ símọ́ nínú, ayé ló ń ṣe, ayé ló ń ṣe, ọ̀rẹ́ ló wá ń díẹ̀, ọ̀rẹ́ ló wá ń díẹ̀. Ògògó jẹ́ ẹnìkan tó jẹ́ abìwà pẹ̀lẹ́, oníwà tútù bí àdàbà.
Kò díjú ẹ.
How many hours lọmọ yẹn ti wà tí ẹ ti ń fún ní punishment níbi tó wà yẹn sí?
Daddy ò ṣe béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe kí n tó máa punish ẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ṣé madam ló bí Fọlárìn? Àti pé sẹ́yìn gan-an ni wọ́n bí fún?
Ìyàwó mi ló bí Fọlárìn. Mò ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ṣẹ̀dá wa sílé ayé wípé a wà láyé, a wà láàyè, a tún wà láàyè abẹ̀mí tí Ọlọ́run jẹ́ kí ojú wa rí 60 nílé ayé. Ah, ọ̀pọ̀ lájọ ṣọdún tó kọjá o tí wọn ò sí láyé mọ́, àfihàn wọn àfi ń gborúkọ Ọlọ́run ga ni. Mo wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àti èmi Alhaji Abdulgani Ọláyínká Quadri àti ọ̀rẹ́ mi Alhassan Babatunde Taiwo Ògògó. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún mú wa rí ọjọ́ ìní àti àsìkò yìí, tó tún fún wa láǹfààní, ó fún wa lórí ọ̀fẹ́. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ Alhaji Taiwo Hassan Ogogo kì í ṣe ohun tí àtúnṣe lè máa ní à ń pariwo jìnnà. Gbogbo ayé ti mọ̀ pé 5 and 6 ni wá. Ìbejì tí ó wá láti inú ìyá kan náà tí Ọlọ́run ṣẹ̀dá nígbà tá a délé ayé náà ni wá. A dẹ̀ ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ náà ó tójọ́ mẹ́ta ilẹ̀ ta sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àfọlójú, àṣàìsàn, àṣì lọ́sípítù, alihamdulilayi. Ògògó jẹ́ ẹnìkan tó jẹ́ abìwà pẹ̀lẹ́, oníwà tútù bí àdàbà. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé jẹ́jẹ́ náà ló máa ń lọ, kì í ṣe onígbéraga. Taiwo Hassan ó jẹ́ ẹnìkan tí a mọ̀ra láti ọdún 1985. Ọdún 1985 tí Ọlọ́run ti pa wá pọ̀ lóòótọ́, ipasẹ̀ èèyàn lèèyàn fi máa ń mọ̀yàn. Ipasẹ̀ Alhaji Abdulrasaq Ajao tí gbogbo ayé mọ̀ sí Àrà Ọ̀sán tó ti bẹ́ẹ̀sì sí Amẹ́ríkà. Àwọn náà ń gbé ní Lagos Island, wọ́n wá kó wá sí mainland. Àsìkò yẹn Rasaq Ajao ó ń gbé ní mainland, Taiwo Hassan ó wà ní mainland, Lébùté Mẹ́ta àti Fatai Adétayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí a wá pàdé ló fi di wípé tóníkálukú bá parí iṣẹ́ òòjọ́ ẹ̀, a máa wá pàdé Lébùté Mẹ́ta ní nọ́mbà 42 Ọdúnfà Street. Ibẹ̀ ni Rasaq Ajao ń gbé, ibẹ̀ la máa ń fi meeting point sí. Nígbà tó dẹ̀ ti wá dé pé à ń pàdé yẹn, à ń pàdé, à ń pàdé, àjọ ń ṣeré, àjọ ń ṣeré, àti ta ẹnu àwọn èèyàn la ti ń gbọ́ àwọn Ọdúnfá, àwọn Ọdúnfá náà fi create ló fi di Ọdúnfá Caucus. Kì í ṣe ohun tí àwa náà dídí ìjì overnight a sọ pé ẹ jẹ́ ká dá Ọdúnfá sílẹ̀. Ṣe mọ̀ pé ó túmọ̀ sí pé èlé tí Ọlọ́run ọba kọ́ ni, èlé tọ́lọ́run bá dẹ̀ ti wá kọ́, ṣe mọ̀ pé kò sẹ́dá tó lè wò láéláé. Wọ́n ní bí kò ṣe pé Olúwa kọ́lé náà, gbogbo kọ́lékọ́lé wọ́n ń ṣe kíni, wọ́n ń ṣe lásán ni. Àtìgbà tọ́lọ́run dẹ̀ ti wá dà wá pọ̀, kinní kan mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ lẹ́ni tí ó yá àwọn èèyàn. A máa máa gbọ́ chairman Ọdúnfá Caucus, Alhaji Yinka Quadri ní chairman Ọdúnfá Caucus níbí, here and there káàkiri. Láti 1985 tí a ti ń tẹ̀léra wa, Kò sí ìgbà kan tá a dìídì sọ pé ẹ jẹ́ ká ṣe election, ẹ mú Alhaji Yinka Quadri as our chairman. Kò dẹ̀ sígbà kan ta ní ká túlé ká. Ẹnu Taiwo Hassan Ògògó ló ti kọ́ jáde, ló ti kọ́ máa ń pè mí ní chairman, chairman, chairman. Ló wá di ohun tí gbogbo ayé gbà. Ẹ rí iṣẹ́ Ọlọ́run níbẹ̀ yẹn. Ṣe rí i pé àwa máa rí dè ní ló fi wá já sí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàrin èmi àti Taiwo Hassan ó máa ń jọra wọn, ó máa ń bára wọn mu láti ìgbà náà. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ pé láti ara ọdún fáyẹn tá ti jọ wa o, tẹ́lòmíì ti lọ dá kákọ́ọ̀sẹ̀ sílẹ̀ káàkiri káàkiri káàkiri. Ọlọ́run ò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ẹ wá rí wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́ ó ju ọpẹ́ lọ. Ẹ lórí ìtẹ̀wé yẹn, àwọn àtẹnu ò lè ṣe kán má jà. Àwọn àtẹnu bọ́n ṣe súnmọ́ra wọn tó, àmọ́ ọba òkè nìkan ló mọ bọ́n ṣe ń parí ẹ̀. Ló dífá fún ọ̀rọ̀ èmi Abdulganiyu Akànní Ọláyínká àti Alhaji Taiwo Hassan Ogogo. Kò sẹ́ni tó ń bá wa parí ẹ̀. Èdè àìyedè lè wá ráńpẹ́ níwọ̀nba láàrin ara wa náà ni. Kò dẹ̀ sígbà kan tá a jàjà síta tí ayé fi máa sọ pé àwọn ń jà, wọ́n ń ṣe o. Ṣe mọ̀ pé ibi tó bá ti ń dùn náà lèṣù máa ń fẹ́ kó wọ̀ láàrin. Àti wípé onírúurú aṣọ lèèyàn máa máa rí níbi tó bá ti ń dùn, ọ̀pọ̀ èrò lèèyàn máa máa rí níbẹ̀. Èyí tèmi kàn mọ̀ ní wípé bí Ọlọ́run ṣe so èmi àti Taiwo Hassan pọ̀, Ọlọ́run ọba nìkan náà ló yé. Bí Ọlọ́run ṣe ní kí mọ̀ wa kó máa jọra láti ibẹ̀, Ọlọ́run ló yé. So mo nígbàgbọ́ pé àwọn èèyàn á kàn máa gbìyànjú ni. Kò sí ẹni tó lè tú àárín wa ká níwọ̀nba àgbà tí èmi gbà pé Ọlọ́run ọba kì í ṣe bí ire ló ń ṣe. Ní kúkúrú, èèyàn dáadáa ni, oníwà rẹ̀lẹ̀ ni, abìwà tútù bí àdàbà ni. Òun náà dẹ̀ máa ń ní etí ìgbọ́, listener ni, ó máa ń tẹ́tí sáwọn nǹkan.
Baby, ah, everything.
Mo rò pé between me and you, orí mọ́tò méjì tó dúró yìí.
Yes, sir.
Yeah, ta ló wà ní lane?
Ẹ̀yin ni sir.
Yes, sir.
Thank you very much. I don't have much to say. Right? O máa gbé máa yín sìn. Ìyàwó ẹ̀ ní sójà lọkọ òun. Fine, èmi ò dẹ̀ ń ṣe sójà. Right? Now, wàá gbé sínú ká ẹ, ẹ lọ fi sí guard room fún mi.
Yes, sir.
Ah.
Bye, by the next week, máa yọjú sí mi.
Ah.
Now, ẹlẹ́nkejì, ah, where's the key?
Bring it down. Màá jẹ́ kó nù ẹ́ nínú ọkùnrin sí i.
Baby, baby.
Hey, move it.
Sir. Sir.
Move it. Move it.
I move.
Wàá gbé mọ́tò yìí tẹ̀lé mọ́tò yìí. Kó wà nígbà kó pààkì sínú báràkì mẹ́. Ọkọ̀ máa kó bá mi lé.
Ọkú àjọ ńlá kọ́lé yọ̀ ńlá tọ́sà.
Ní àsìkò ìgbà tí àárẹ̀ kékeré tó ṣẹlẹ̀ sí Alhaji Taiwo Hassan Ogogo, oníkálukú ló kàn ń sọ oríṣiríṣi. Ó gbé gbaná, kò gbé gbaná, ó gbé kókín, kò gbé kókín, ó bọ́ símọ́ nínú, kò bọ́ símọ́ nínú, ayé ló ń ṣe, ayé ló ń ṣe, ọ̀rẹ́ ló wá ń díẹ̀, ọ̀rẹ́ ló wá ń díẹ̀. Nítorí náà ṣe rí gbogbo ẹ̀yin onísọkúsọ, ẹ mú kọ́kọ́rọ́ báyìí, ẹ tilẹ̀kùn ètè ṣọ́bọ̀lọ́. Àmọ́ mi ò bá wọn wí o, nítorí pé ẹni tí ayé ò bá rí sọ nípa ẹ̀, onítọ̀hún ò rí ṣe nílé ayé ni. Orúkọ rere tí Ọlọ́run fún wa ló jẹ́ kí ayé máa kó kìkì wa káàkiri. Tá bá rọra yọ só pẹ́rẹ́ lóyìnbó, ó máa rùn dé Yaba. Tá bá gbé ìgbésẹ̀ kékeré kan nídùúmọ̀tà, àfi bẹ́ẹ̀ ni pé wọn ò gbé bẹ́ẹ̀ rí, wọ́n máa gbọ́ ní Kaduna. Àmọ́ eléyìí ò jọ wá lójú. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àìní má lè sọ ọ̀rọ̀ wa mọ́ nílé ayé, ẹ̀yìn tí ó máa ṣẹlẹ̀ tó ń fi máa ní ẹ pa ẹ máa pa yẹn tí kò máa sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́, Ọlọ́run ní fi sí ọ̀rọ̀ tiwa. A dúpẹ́, àárẹ̀ wá, àárẹ̀ dẹ̀ ti lọ. Àwọn tán ní ó gbé gbaná, ó gbé cocaine, ṣé wọ́n dẹ̀ ti wá fojú ara wọn rí báyìí. Ayé ò lè má rí sọ, ẹnìkan ló ń ṣe ẹnìkan, àìmọye ẹni táàárẹ̀ ń ṣe, àìmọye ẹni tí àárẹ̀ tiẹ̀ ò tiẹ̀ tó ti dá ìdá kan nínú tó ń ṣe, tó bá ti mú tọlọ́jọ́ dání, onítọ̀hún á lọ. Àmọ́ èmi kàn fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn, Pé gbogbo onísọkúsọ, ẹ̀mú kọ́kọ́rọ́ kẹ́tìlẹ̀kùn ètè ìṣọ́bọ́lọ́ ṣẹ́rí. Ọlọ́run ló so wá pọ̀, èṣù kankan ò lè yà wá. Bó tilẹ̀ jẹ́ pé tí máa ń kún lọ́tún lọ́sì, àwọn agbọ́ yìí sọ yìí, àtúlùkòlù, àwọn òjálé onílé fọwọ́ bo tí wọ́n lẹ́yìn kan máa wí bẹ́ẹ̀ kiri. Ọlọ́run náà ló dá wọn, àní bú wọn, àní ṣépè, àmọ́ kò ní kálukú kan máa rántí àtúbọ̀tán àtọ́jú àtìsùn ní tí ò bá ṣojú èèyàn, kéèyàn má máa sọ ní tó ò bá mọ̀ dájú, má máa sọ. Àárẹ̀ tó wá kò ní padà wá mọ́ lágbára Ọlọ́run, kò dẹ̀ ní bọ́ sórí ẹnì kankan. Gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá, lágbára Ọlọ́run, ìgbádùn ní gbogbo wa máa fi ṣayọ̀.
You don't take about that neighbor. Rárá, pariwo. Wọ́n bá kọ́ kí sí wọn bẹ̀rẹ̀ sí wọn máa fine wa ni. You understand? Hope you are okay, Abike.
Yes, I'm fine. Abike? So, stop it! Are you okay? Look at that man. Oh.
Yinka Quadri School of Theatre Arts. N tó mú èrò yìí wá kò ju wípé mo mọyì orí Ọlọ́run, mo ń dúpẹ́ orí Ọlọ́run ní ṣẹ́júṣẹ́jú, nígbà gbogbo. Ọlọ́run ṣe oore tó pọ̀ fún Alhaji Abdulgani Ọláyínká Quadri. Kí ni mo wá fẹ́ fi san ẹ̀san oore tí Ọlọ́run ṣe fún mi? Mélòó ni mo fẹ́ wí? Mélòó la fẹ́ kà? Nítorí pé ó kọjá òye ẹ̀dá tí oníbàbá máa wí wọn ní eléyìí ó jáde l'under Yínká Quadri, tọ̀hún jáde ní under Yínká Quadri, tìbí náà jáde l'under Yínká Quadri. Lèmi náà wá nígbà tí mo wá ṣe ọjọ́ ìbí 60 ọdún, mo wá wò pé mi ò kéré sí, à ń dàgbà sí náà ni. Mo wá wò pé kí ni a fẹ́ fi san oore? Lóòótọ́, àwọn èèyàn ti ń wá sí under Yínká Quadri tí Ọlọ́run dẹ̀ tí ó lò mí láti contribute sí oríire àwọn èèyàn. Máa wò pé nígbà tí Ọlọ́run ti ń ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ ńlá lọ́lọ́run fi wọ̀n mí. Kí ló dé tí mi ò ṣe kúkú wá establish ẹ̀, kí n kúkú wá gbé lárugẹ? A jẹ́ pé ara oore tí Ọlọ́run ní ká wá ṣe láyé, tí Ọlọ́run dìídì rán èmi Alhaji Abdulganiu, ni wípé kí n máa assist àwọn èèyàn, àwọn upcoming ní industry. Ibẹ̀ mo ti wá ronú pé ìwọ̀nba the little one tí mò ń ṣe yẹn kò tí ì tó.
Àti pé sẹ́yìn gan-an ni wọ́n bí fún.
Ìyàwó mi ló bí Fọlárìn.
The first thing we do in our cult is to initiate.
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ, school wa wà ní Èkó, a wà ní Ìbàdàn, a dẹ̀ wà ní Kwara State nílọrin for now. Àwọn subject tí ó wà ní under Yinka Quadri School of Theatre Arts, òun ni acting, dancing, music, directing, production manager, location manager, costumes, makeups, props and set. Àwọn èèyàn fẹ́ wá kọ́ níbẹ̀ nìyẹn. Ẹ rí i pé gbogbo ohun tí à ń sọ yìí náà ní ó jọmọ́ tí àṣà. Ìwọ tó bá fẹ́ mọ̀ nípa traditional play, wàá kọ́ níbẹ̀. Ìwọ tó bá fẹ́ kọ́ nípa modern drama, wàá kọ́ níbẹ̀. Ìwọ tó bá fẹ́ kọ́ music, wàá kọ́ níbẹ̀. Ìwọ tó bá fẹ́ kọ́ láti jó, dance, wàá kọ́ níbẹ̀. Tó bá jẹ́ directing ló fẹ́ wá fún, kò fẹ́ mọ̀ nípa bó ṣe ń direct, wàá kọ́. Tó bá jẹ́ production management ló fẹ́ mọ̀, wàá kọ́ níbẹ̀. Tó bá jẹ́ costume àbí makeup, gbogbo ẹ̀ ló wà ní school wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Kwara State Government, nítorí pé àwọn ni wọ́n fún wa ní ilẹ̀ tí Foundation lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí a fi ń kọ́ Yinka Quadri School of Theatre Arts lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìlọrin. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa àti executives.
Ọmọ apáríbidó mo múlò kò ṣàbí lọ, ó fèèyàn sọ́gbà àti kàkàkà. Ẹkú ọdún, ẹkú ìyèdún, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Ẹ ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Ipa ọdún ọdún kan ni. Aláṣẹ iléeṣẹ́ Àlìàtì Travel and Tour, Alhaji Mutiu Adéwálé Badmus,